Audio Jungle. Audio Jungle.
Muhammadi.
الله عليه وسلم.
Tahiyatan wa salama.
آمين.
Salatan turdika turdi wa tardo biha anna ya rabbal alamin.
صلاة سلاما للنبي محمد أبي القاسم المبعوث من أجل رحمته.
A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ a dúpẹ́ dáadáa. Ẹ jẹ́ a dúpẹ́ jákè dáadáa. Kí ni di ọpẹ́ wa? Ọmọ mi mú ayé tó mọ́ ọ̀dọ̀ bí tó bí àti àfáà ẹ̀ ló ti ṣe àgbákò. Àwọn èèyàn ó ti balẹ̀ jẹ́ kóun ó tó dé. Gbogbo dáadáa tí ó bá ṣe, wọ́n ti dọ̀nà rú fún un. Ibi tọ́nà ní ká yà sí annasu hadha.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
Ntí bàbá ẹnìkọ̀ọ̀kan ṣe fi ń ṣèyàn rẹ̀ pọ̀. Àmọ́ lọ́n fáwọn ní tí ò lẹ́gbẹ́.
وإذا رزقت خليقة محمودة فقد اصطفاك مقاسم الأرزاق.
Kí ni tọ́lọ̀ ń fún wa? Ayé ò máa lẹ̀ wá lóko ẹnu látara Àlájí àgbà. Bàbá ṣe dúró bọ́ akínyìn. Wọ́n máa pé bó lẹ ti pé orí àwọ̀ gbálàwọ̀ omi. Toró mi ò ní àwọ̀. Dédé ló bá tẹ bá dá sí àwọ̀ rẹ̀ ní òmù jáde. Anásù kí lọ wí.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق. علم وذاك مكارم الأخلاق.
Ẹ jẹ́ mọ̀ báàrin àwọn yòókù mi ni mo wà. Bó lọ wí.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق. علم وذاك مكارم الأخلاق.
Ọpẹ́ tá a dún ni pé Ọlọ́run ní ká bá bàbá wa Aláàjì àgbà tán. Ẹ jẹ́ a dúpẹ́ dáadáa.
الناس هذا حظه مال وذا.
Mo kí ọba wa Emir.
شيخ.
Okùn méjì. Ó kẹ́ ọ̀kan dáadáa.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, èmi ò lè sọ̀rọ̀ ńlẹ̀ kí n má sì yẹn o. Wọ́n pe àáfàá kan wá, kì bá sàlìkíámà ló ti wá, ló ń bá dé.
Lójú bàbá wa ọlọ́fọ̀ kan bẹ́ẹ̀ lu wá sí à mo ní wọ́n yé jọba lù yín ni. Yes, troubleshooter ọlọ́fà lèmi.
وإذا رزقت خليقة محمودة.
Ó náà máa jọba, mo náà sọ ọmọ rẹ láti lè yín wa. Bẹ́ẹ̀ mo sọ fún un. Àwa lá nílùú wa kẹ.
فقد اصطفاك.
Irú ìdájọ́ bẹ́ẹ̀ tẹ́mi ń dá káwọn gbọ́dọ̀ dá lé mi lórí. Kò sílùú tí n bá dé, èmi ó kọ́ kí ọba abẹ. Ọba àní kò sin lọ́wọ́ Ọlọ́run rí bẹ́ẹ̀ kó tó fi jọba. Kò sí ní tó kèmí pẹ̀lú èèyàn, Ọlọ́run ní òròjọ́ fún kì í ṣe èèyàn.
فقد اصطفاك مقاسم الأرزاق.
Mo kí bàbá ìmáàmù Ìlọrin tí wọ́n ń bọ̀.
فقد اصطفاك.
Torí ìmáàmù ń bọ̀.
مقاسم الأرزاق.
Ẹ sì máa ń rò pé sẹ́rù wọn tún lè wá ọmọ ẹ mọ́jà sọ̀rọ̀ tí ó bí Ọlọ́run nínú. Ńdọ́tàn dáàdì mi lọ́wọ́ pé sẹ́rù tún lè bí irú wọn mọ́, irú wọn ti dé báyìí. Irú wọn lèmi tí mo jòkó yìí.
الناس هذا حظه مال وذا.
Irú mòdìwọ́ lọ́wọ́ àmọ́ tó ní ò lè sírú èèyàn mọ́. Bàbá gan tọrọ kó má sírú àwọn. Téèyàn bá lọ tí ò sírú ẹ̀gán àdúrà rẹ̀ ò gbà ni. Irú ọba Aláàjì àgbà ò sí, àmọ́ ti pín ẹ síra wa lára, àwa náà ní irú wọn.
علم وذاك.
Bàbá ti pín ẹ sára gbogbo wa. Ìwọ tó bá rí ń pa àmúlọ sóríire.
مكان.
Ọ̀ọ́rì kìíní kan mú tó pé bálájí àgbà tí í ṣe ni tí ì ṣe torí ibú. A sì ní òsírú wọn, tí ò bá sírú wọn àdúrà àwọn ò gbà nù.
علم وذاك مكارم الأخلاق.
Gbàtà yìí ló sọ nísìnyí bàbá ẹni mo máa ń tọrẹ bí wọn sí òsírú wọn nù. Àtúnrẹ́ lomi ń rìn bí alájí àgbà sí èsì irú wọn báwọn. Ń sọ̀rọ̀ bí bàbá sí èsì irú wọn báwọn. Wọ́n ti pínra wọn káta ẹ̀kọ́ mọ̀ sí irú wọn. Irú ẹni ọlọ́mọ bẹ́ẹ̀ mọ́ sọ tí ò dáa mọ́.
علم وذاك مكارم الأخلاق.
Mo kí bàbá wa àfá àgbà, wọ́n kú sẹ́lá bàbá wa alájí àgbà. Mo kí bàbá wa alájí àgbà, wọ́n kú sẹ́ lára wa. Lára ẹ̀yin bàbá bàbá wa lọ́nlọ́ kó tó wá ka wa tá a bá ń tẹ́ mú kù yẹ́nyẹ́. Torí èèyàn ò lè mú tán lé alájí àgbà, Ọlọ́run ti ń pọn síbẹ̀ kò pọn láàbọ̀.
الناس
Bẹ́ẹ̀ kan bá tún ní wọ́n ti mú mi tán ya mọ̀ wá bẹ ọ sì sọ. Odò tí ò lè gbẹ̀rọ Ọlọ́run gbẹ síbẹ̀.
الناس هذا.
Kápẹ́ ní máa tán ni bọ́dà wọ́n ti rí mọ̀ gbé níbẹ̀ mọ́ látọgọ́rùn ọdún sẹ́yìn.
حظه مال وذا.
Wọ́n yóò bá máa sọ̀rọ̀ míì tó lè tẹ́lú mọ́ bà yẹn. Ó sì ní mọ́sálẹ̀ bàríkà ń bì kan mọ́. Wọn ò kán lórí igi, Ọlọ́run gbé síbẹ̀ ni. Pé máa lọ kó máa lọ, àlùbáríkà kó máa lọ ni. Fáyà kúnnù lọ́nà lò kò ní fàkánà. Máa jẹ́ bẹ́ẹ̀ lọ ni.
علم وذاك مكارم الأخلاق.
Mo kí bàbá wa Aláàjì àgbà tòní. Mo kí bàbá tí wọ́n lè jókòó ẹ̀ ní ó ti dá báyẹn. Mo kì mọ́mọ́ wọ kọ́ra Aláàjì àgbà wa nù. Náà lẹ́yìn náà dé, àbúrò lẹ́yìn náà dé.
الناس هذا.
Kí wọ́n lè rí i pé dáhìrì ọmọ Aláàjì àgbà lèmi.
حظه مال وذا.
Mo kí ogun tí ń jẹ́ Aláàjì àgbà yányán, àtàyè wọn àtàyè wọn.
علم وذاك.
Àwọn mìíràn ní àtòkù wọn, irọ́ ni. Sẹ́yìn tó kù òbí mọ́ ni. Àkàn ní kú ológun, ọmọ lògùn kù. Tí ẹ bá ti bí màá mọ̀ fọmọ rẹ rántí rẹ pé kò kú náà nù, pé ọmọ lágbájá ní àní dákọ̀ rẹ pẹ̀lú bàbá ẹ̀ ni. Sẹ́yìn inú bàbá o.
علم وذاك.
Mo kí bàbá wa àgbáyé.
مكارم
Bàbá oníwà sí àgbáyé. Lórí àwọn àfáà tí wọ́n kún ọlọ́dọ̀ bàbá wọn tún kí ẹ papọ̀ bá náà.
وإذا رزقت.
خليقة محمودة.
Mo kí bàbá wa Jára. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ẹ ṣe ń jèrè, ẹ tó máa sọ̀kan sí i.
بالصحة والأمن والعافية.
Gbàtà wà ń kéèké tí wọ́n bá ń ku ayọ̀ inú rédíò báyìí, gbàtà ń sọ wá sí lórí rédíò yóò máa mi tìtì láwọn àdàbíyà tó jiná tó gbádùn tààrà.
الناس هذا
Bí mo ṣe jòkó tí ní Ṣàngó Ọ̀tà ní bàbá wa tẹ́ wà lọ́ba ìjọ jòkó ni.
حظه
Dọ́tà lọ́wé láwà ní ìmámù Ọ̀tà.
مال وذا.
Bẹ́ẹ̀ ni bàbá mufti Ọ̀tà ìjọ jòkó náà ni.
علم وذاك.
Ìran yóò jà bá Alájí àgbà ẹ̀rí nǹkan kó tó pọ̀.
الله.
Mo kẹ́ bàbá lọ́dún, mo kí n torí ọjọ́ mo ti fẹ́ sọ̀rọ̀ torí inú mi wú.
علم وذاك.
Ẹ jẹ́ máa kí bọ́ra bá náà nísìnyí. Mo kẹ́ Alájí àgbà òtún kọ́kọ́ ọ̀rẹ́ wa mọ́mọ́ àdúrà gbà, mo kí.
علم وذاك.
Bàbá wa, mo kí.
مكارم.
Ẹ bá ń gbà bẹ́ẹ̀, ẹ bá ń gbà bá. Bàbá, kéèyàn wádùn Aláàjì àgbà kó mọ́ làálù kì í ṣe ewu fún bàbá. Níjọ́ tí Dáúdà tí ń sọ fọ́nà pé bó làlùbáríkà ṣe rí, Ọlọ́run lọ́mọ nísìnyí tán fìtílẹ̀ ẹ̀yọ̀ kan síwájú ta rẹ̀. Bàbá global missioner, bó lọ wí jèrè.
وإذا رزقت خليقة محمودة.
Ṣé mo lè pín in lóko kan? Small but mighty.
فقد صفاك مقاسم الأرزاق وللخير أهل يعرفون بهديهم
D1. إذا اجتمعت عند الخطوب المجامع وللشر أهل
وللشر يعرفون بشكلهم تشير إليهم بالفجور
الأصابع. آمين. وللخير
وللخير أهل.
أنت من أهل الخير.
يعرفون بهديهم.
Ẹ jọ bàbá tẹ ẹ gbààyè fún ẹ já regret pé a sì yànyàn.
الله. للخير أهل.
Bàbá máa wò mí, mùsù kò rólé ẹkùn. Wọ́n máa lọ́nà ọmọ jàjà rólé ẹkùn, mùsù ní òròbò mi. Bẹ́ẹ̀ ni ẹ dá bàbá.
للخير أهل يعرفون بهديهم.
Ìgbà mi ẹ̀ tiẹ̀ ní wa gbádà lọ́wọ́jú bàbá wa múra bí ọmọ ti dáyé. Tọ́lọ́sì kó fàárí sí ńlá tó pọ̀. Fún ọ̀rẹ́ àkọ́kọ́ ní ìmọ̀ tó yanrantí àtọpọlọ tí ń sẹ́dà lẹ̀, ó kún ó lé wọn tó ń sẹ́dà lẹ̀. Èyí lè fi ń tìrìtì ẹ̀ karambà níwọ̀n yẹn.
شيدت للآباء بعد فخارهم.
Àwọn tó ṣáájú yín tí ẹ ti lóko yìí, ẹ fi kún fàárí wọn. Fàkàrà Fanima ìbùnú wálé àbá o.
فخرا.
Bó lọ wí. Sẹ́jẹ̀ ń túyìn náà ni.
شيدت للآباء بعد فخارهم.
Bisánu ṣe. Hàn bàbá tó lọ ní bàbá ayé tí mo tú láàrin o. Àwọn àgbàlagbà tí ẹ gbá àyè fún wọ́n mi ìgbà títì. Gbà tí bàbá sálà lọ, wọ́n pè Aláàjì àgbà sí nǹkan ò ní ṣẹlẹ̀ lọ́rọ̀ ní kí ni yóò tún ṣẹlẹ̀? Wọ́n náà tún náà ro. Ìjì ni ìjì àríjì. Bí ìjì bá tóbi ẹ̀ lè rí ìjì míì ni.
Tó bá yẹ kẹsẹ̀ jí mi ó nàró nísìnyí.
شيدت للآباء
Bàbá, tẹ́ ẹ̀ bí dandan kù.
بعد فخارهم.
Fakaran.
فخرا.
Fani'ima ìbùnú wàlí àbáwò. Tó fẹ̀yìn tí wọ́n fi lẹ̀. Àwọn tí wọ́n lọ gan wọ́n ṣe lọ́hùn. Ọlọ́run ò gbé síra wọn.
فنعم الابن والآباء.